Ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọ̀dọ́ nínú Kristi tí wọ́n múra àti lọ́kọ tàbí àti láya. Ẹ̀kọ́ ìkẹrìndínlógún òun ni tòní. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ yìí, òun náà ni mo pè ní má ṣe pa ara rẹ nítorí àfẹ́sọ́nà rẹ sọ pé òun ò ṣe mọ́. Má ṣe pa ara rẹ nítorí àfẹ́sọ́nà rẹ sọ wípé òun ò ṣe mọ́. Ìrìn àjò ìfẹ́rẹnisọ́nà dàbí ìrìn àjò bí è wípé a fẹ́ lọ láti Ìbàdàn lọ sí Èkó. Àwọn nǹkan lè ṣẹlẹ̀ lójú ọ̀nà tí ó pè fún pé ká padà sí ilé. Kì í ṣe gbogbo ìrìn àjò téèyàn bá bẹ̀rẹ̀ náà ní ń dé òpin rẹ̀. Àwọn ibì kan wà tó ṣeéṣe tó jẹ́ pé mọ́tò tá à ń gbé lọ tí ó dẹnu kọlẹ̀, tá a ṣẹ̀ṣẹ̀ nílò àti pé àwọn tí ó bá wa tún ṣe. Àwọn mọ́tò kan wà tí wọ́n bá bàjẹ́, wọ́n máa ń gbọ́ àtúnṣe. Àwọn kan sì wà tó jẹ́ pé tó bá bàjẹ́, atọ́kọ̀ṣe gan ó gbani nímọ̀ràn pé ẹ wò bóyá ọkọ̀ yìí ti gbó ni, ẹ tà á kẹ́ ẹ fi rà míì, kẹ́ ẹ fowó kún kẹ́ ẹ fi rà míì. Bí ìrìn àjò ìfẹ́ra ẹni sọ́nà ṣe máa ń rí rèé lọ́pọ̀ ìgbà. Kì í ṣe gbogbo ìfẹ́ra ẹni sọ́nà ni máa ń yọrí sí ìgbéyàwó rárá. Mo sì ti sọ fún wa ní ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, àwa ọ̀dọ́ tá a ṣẹ̀ṣẹ̀ láǹfààní láti darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ lọ ṣe àwárí ẹ̀kọ́ kìíní sí ìkẹẹ̀ẹ́dógún. Mo ti sọ ń bẹ̀, mo sì ti jẹ́ ká mọ̀ pé kì í ṣe gbogbo ìfẹ́ra ẹni sọ́nà ní máa ń yọrí sí ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni, ìfẹ́ra ẹni sọ́nà lè túká, ó lè fọ́ká yángayánga fún ìdí kan tàbí òmíì. Ṣùgbọ́n ìgbéyàwó láì gbàdúà wípé kò túká o. Ìwé mímọ́ wípé àwa sì mọ̀ pé ohun gbogbo ni ó ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 28, Rome 8:28, máa tún kà. Àwa sì mọ̀ pé ohun gbogbo ni ó ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run, àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Bí àfẹ́sọ́nà rẹ̀, brother, sister mi, bí àfẹ́sọ́nà rẹ̀ bá sọ pé òun ò ṣe mọ́, èyí kò tó ohun tí à ń torí rẹ̀ fi ìrònú pa ara ẹni. Yorùbá wípé bọ́kọ̀ kan ò bá lọ sí Ejìnrìn, ẹgbẹẹgbẹ̀rún ẹ̀ yóò lọ. Kò nílò kó o fìrònú para rẹ, kò nílò kó o gbé nǹkan jẹ. Bẹ́nìkan bá lòun ò ṣe mọ́, ẹlòmíì ó ṣe. Èèyàn lè yọwọ́ lọ́rọ̀ rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò ní ò gbọ́dọ̀ yọwọ́ o. Nínú àdúà tí ọ̀dọ́ sábà máa ń gbà, mo fẹ́ mú kan nú ẹ̀ wá, a sì máa ń ṣiṣẹ́ o lọ́pọ̀ ìgbà. Ọ̀dọ́ máa ń gbàdúà wípé Olúwa, jẹ́ kí ìfẹ́ rẹ ó ṣẹ nípa ètò àtìyàn mi. Olúwa, ìfẹ́ tí ẹni kó ṣẹ, ìfẹ́ tí ẹni kó ṣẹ. Courtship yẹn lè wọ ọdún kan, kó má jẹ́ ìfẹ́ Ọlọ́run, kí courtship yìí ó sì túká bí Olúwa bá ti rí ní tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ ọ̀la ayé. Olúwa ò fẹ́ kó wọnú ogun, Olúwa ò fẹ́ kó wọnú wàhálà, Olúwa fẹ́ yọ ọ́ nínú wàhálà ọjọ́ iwájú. Ọlọ́run wá mú kí ìgbéyàwó òun forí ìfẹ́rẹ́nisọ́nà yẹn, Olúwa mú kó forí sápá. Ọkọ àfẹ́sọ́nà rẹ̀ wá sọ pé òun ò ṣe mọ́, ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ wá sọ pé òun ò ṣe mọ́. Ohun gbogbo ní ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tó fẹ́ Olúwa. Bí èyí bá ṣẹlẹ̀ sí ọ nínú ìrìn àjò ìfẹ́rẹ́nisọ́nà rẹ gẹ́gẹ́ bí ọ̀dọ́, mọ̀ pé fún ìdí kan ni. Mo gbọ́ ọ̀rọ̀ nípa arábìnrin kan.
Ẹni tí ọkọ àfẹ́sọ́nà rẹ̀ sọ fún pé òun ò ṣe mọ́. Uncle K ó sọ fún Àǹtí Kẹ́mi wípé, "Hello, Sister Kẹ́mi, n ò ní lè tẹ̀síwájú nínú ìrìn àjò yìí mọ́. Mo ti rí ẹlẹ́yinjú ẹgẹ́ kan tó yẹlé, tó rẹwà, tó dà." Uncle K ó tún rí arábìnrin míì tó rẹwà ju Àǹtí Kẹ́mi lọ. Ló bá yá ajá Àǹtí Kẹ́mi lẹ̀. Lẹ́yìn ìfẹ́rẹ́nisọ́nà tó ti ń lé bí ọdún kan ni Uncle K bá lòun ò sí mọ́. Àǹtí sunkún sunkún sunkún, ọ̀ràn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́bẹ̀ sí Uncle K. Uncle K fa àáké kọ́rí, Uncle K, Uncle K fi àáké kọ́rí. Ṣùgbọ́n nígbà tó yá, Àǹtí Kẹ́mi gbé kúrò là. Lẹ́yìn bí ọdún díẹ̀, Àǹtí Kẹ́mi rí ẹlòmíì. Àǹtí Kẹ́mi sì ṣe ìgbéyàwó. Àǹtí Kẹ́mi ní ìdílé aláyọ̀. Ṣùgbọ́n òjijì ní ìròyìn kan Àǹtí Kẹ́mi lára nípa àfẹ́sọ́nà rẹ̀ ìgbà kan rí, nípa àṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí ẹni yẹn. Kí ló ṣẹlẹ̀ sí Uncle K? Wọ́n mú Uncle K ní ibi tí wọ́n ti fẹ́ já mọ́tò gbà ní ọ̀nà Ṣàgámù. Àwọn márùn-ún ni wọ́n, àwọn méjì sá lọ. Ọwọ́ ọlọ́pàá bá àwọn mẹ́ta. Ọlọ́pàá gbé wọn lọ sílé ẹjọ́. Gbà tí adájọ́ wò sọ́tún sósì ni wọ́n bá sọ wọ́n sí ẹ̀wọ̀n ọdún 16, 16 years. Òní adájọ́ dá wípé kí Uncle K àti àwọn yòókù rẹ̀ lọ lò ní ọgbà ẹ̀wọ̀n. Àṣé adigunjalè l'Uncle K. Ó ní mo fi sọ níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí wípé bọ́lọ́run bá mọ̀ pé ewu ń bẹ ní ọjọ́ iwájú ìfẹ́rẹ́ ẹni sọ́nà yín, Ọlọ́run lè lo irú ọ̀nà kó kó sí àfẹ́sọ́nà rẹ nú, kó sì yarí pé òun ò ṣe mọ́. Ọlọ́run á máa yọ àwọn tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ túbọ̀ máa gbàdúrà wípé, Olúwa, ìfẹ́ rẹ òun ni kó sẹ́nu ayé mi. Ṣe rí nínú ètò àtìyàn, mo ti sọ fún wa níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, àwa ká yàn fúnra wa, ẹ jẹ́ kọ́lọ́run ó yàn fún wa. Kò sí ní tó burú bá a bá rẹ̀ ní tó wù wá, ṣùgbọ́n ẹ fi tó Ọlọ́run létí. Ẹni tẹ́ ẹ wá gbọ́kàn sí, tẹ́ ẹ gbọ́kàn lé yìí, ọ wá lè sọ pé òun ò ṣe mọ́. Kò sí ní tó burú ń bẹ́ẹ̀. Ipá ọ̀rajà, ipá ọ̀tá o. Arákùnrin kan ní ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ sọ fún pé òun ò ṣe mọ́. Bó ti ṣẹlẹ̀ sí Sister Kẹ́mi tí Bùrọ̀dá Káyọ̀dé láwò ò ṣe mọ́, bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ sí arákùnrin kan. Ìyàwó àfẹ́sọ́nà kan pé ni, "Hello brother, mo ní sọ fún yín pé mi ò ní interest, mi ò nífẹ̀ẹ́ sí ìbárìnpọ̀ wa ẹ̀ mọ́ o. Mo fẹ́ wọkọ̀ tèmi síwájú, ẹ̀yin náà wá ìyàwó yín síwájú." Kí ló fà á? Iṣẹ́ bọ́ lọ́wọ́ brother yẹn ni. Wọ́n dá brother yìí dúró lẹ́nu iṣẹ́. Àǹtí ẹ̀ wá wò wípé ayé ọ̀lọ́jọ́ ọ̀la mọ̀, arákùnrin ọ̀lọ́jọ́ ọ̀la mọ̀, n ò lè bá ọkùnrin kankan jìyà, n sì lè bá ọkùnrin kankan pilẹ̀ ọ̀rọ̀. Torí náà, ìyà tí bọ̀dá ìfẹ́ jẹ ẹjọ́ dájẹ́ fún rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn oṣù díẹ̀, Ọlọ́run mọ̀ gbé bí tí í ṣe dé. Ẹ̀ brother yìí padà rí iṣẹ́ sí Port Harcourt. Ó rí iṣẹ́ sí ilé iṣẹ́ ńlá kan ní Port Harcourt. Lẹ́yìn ọdún díẹ̀, brother yìí rí arábìnrin kan ní Port Harcourt. Wọ́n jọ sọ̀rọ̀ ọ̀rọ̀ wọ̀, wọ́n ṣègbéyàwó tó lárinrin. Ọlọ́run sì fi ọmọ ta ìgbéyàwó wọn lọ́rẹ. Lẹ́yìn ọdún bíi 5 sí 6, ìwé ìrìnnà tí brother yìí ti ń lé ẹ̀ ọ bọ́ sí o, ni brother yìí lọ bá tẹkọ̀ létí lọ sí UK. Ibẹ̀ ni brother yẹn wà lọ́wọ́lọ́wọ́, àtìyàwó àti àwọn ọmọ ẹ̀. Ta ló mọ̀lá? Hallelujah. Nínú ẹni tí èyí jẹ́ kí àwọn obìnrin ó bá àwọn ọkùnrin kan rìnrìn àjò nu, wọ́n á bi léèrè wípé, ọlọ́ọ̀fẹ́ fẹ́ mi, ilé mélòó ló ti kọ́? Jọ̀ọ́sọ́ ti ní ọkọ̀ tí ò ń gùn? Tẹ́ẹ̀bá sì tí ìlọ́kọ̀ ìlú ló wà ní àpò àsùnwọ̀n rẹ̀. Hallelujah. Àìmọye àwọn tí wọ́n ti ní kí obìnrin ó tó fẹ́ wọn, tí wọ́n á padà di ẹni tí ò ní. Ta ló mọ̀ là? Èyí Ọlọ́run ó yàn fún ọ. Èyí tí Ọlọ́run bá fún ọ lọ́lọ́run mọ̀ wípé ò lè ní ìṣòro tàbí wàhálà nínú rẹ̀. Mo sọ fún ọ wípé bí àfẹ́sọ́nà rẹ̀ bá lòun ò ṣe mọ́, Mọ́ torí ẹ̀ para rẹ̀. Arábìnrin kan ní ọkọ àfẹ́sọ́nà rẹ̀ sọ fún wípé màmá mi sọ pé òun fẹ́ mọ̀ ọ́, màmá mi ní kí n mú ọ wá, òun fẹ́ dá ọ mọ̀. Ní arábìnrin bá tẹ̀lé ọkọ àfẹ́sọ́nà rẹ̀, ó di ọ̀dọ̀ ìyá ẹ̀. Ìgbà tí wọ́n dé, tó dé ọ̀dọ̀ ìyá arákùnrin, wọ́n ti ẹ̀ kí dáadáa, wọ́n kí káàbọ̀, wọ́n ṣe wọ́n lálejò. Lẹ́yìn tó jẹun tán ni ìyá bá sọ fún un pé ọmọ mi, dákun, mo fẹ́ rí ọ, ọ̀rọ̀ wà tí èmi àti ẹ fẹ́ jọ sọ. Kí ni ọ̀rọ̀ tí màmá ìbá àfẹ́sọ́nà ọmọ ẹ̀ sọ? Mo kọ́ síbi àkọ́kọ́, màmá ẹ̀ sọ fún un wípé gbọ́ o, tọ́ bá fi ọmọ mi, ọ̀já tí mo fi pọ́n ọmọ mi ń ọ̀sọ́ nù o. Sáàmù túmọ̀ rẹ̀, ìtumọ̀ rẹ̀ ni wípé bọ́ọ̀mọ mi bá ti fi ọ ní ọ̀fẹ́ mi o, n ò tún kùn kúrò lọ́rùn ọmọ mi o, àkàtà mi náà sì lọ́mọ mi wà o. Ìyá ẹ̀ tó sọ fún un pé àwa máa bá ọmọ ọmọ wa, ọmọ ilé wa, àwa máa bá wọn léyàwó wọn lọ o. Èèyàn ní wípé àwọn ń táwà fẹ́ tọ́ bàbá wa fẹ́ bí èèyàn ọkọ rẹ, àwa láàlè ọ lọ. Àdúrà ń gbà, ẹ̀yin ọ̀dọ́ ẹ tẹ̀síwájú ní àdúrà, àdúrà ń gbà o. Ìkẹta, ìyá ẹ̀ sọ fún un pé bẹ́ẹ̀ bá ti ṣègbéyàwó tán, gbogbo ń tọ́ ọ bá nílò, ọ gbọ́dọ̀ lọ máa bá ọkọ rẹ o, èmi lọ́ọ́ máa bá, èmi ni wọ́n máa sọ fọ́kọ rẹ, èmi ni wọ́n máa bọ́ gbà lọ́wọ́ ọkọ rẹ. Tó túmọ̀ sí wípé gbogbo ohun tí ọkùnrin ẹ, gbogbo ohun tí obìnrin yìí ó jẹ́ ọkọ rẹ̀ kò ju àkókò tí wọ́n bá fẹ́ jọ ní ìbálòpọ̀ lọ. Ìyá sọ fún un pé gbogbo ohun tó o bá nílò, owó ló nílò ni, aṣọ ló nílò ni, nǹkan mìíràn ló nílò ni, èmi ló sọ fún, èmi ni wọ́n á bọ́ gbà á lọ́wọ́ ọkọ rẹ̀. Ohun tó tún sọ tí ó kẹ́yìn rèé, màmá ẹ̀ wípé bẹ́ẹ̀ bá ti wá ṣègbéyàwó tán, kò sáàyè fún yín láti gbé lókè ìta o. Ilé la kọ́ jábujábu yìí, ẹranko ká kò nú ẹ o, àjọ máa gbé ni. Tó o bá wo yàrá tí ń bẹ lọ́hùn-ún, ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ àkọ́bí òun, òun àtìyàwó ẹ̀ ní ń gbé bẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ kejì, yàrá tiwọn nù. Wọ́n sọ fóbìnrin náà pé tí ìwọ náà bá ti dé, yàrá tó dé sí ńbẹ̀ ńbẹ̀ o. Kò sí ẹni tí ó kọ́ obìnrin yìí tí àǹtí yá fi tètè bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run lè bá ìwọ náà lò nírú ọ̀nà yìí tó o bá jí ọ̀dọ́. Kọ́lọ́run fi ewu ọjọ́ iwájú hàn ọ́. Má sọ wípé ìfẹ́ fọ́jú. À sórí ìfẹ́ tó fọ́jú ní ìsìn ìní ó padà fìyà jẹ ọ́. Jẹ́ kí ojú ìfẹ́ tẹ́ ẹ ní síra yín jẹ́ ó ṣe kí ni, jẹ́ ọ́ là. Ìfẹ́ fọ́jú, ìfẹ́ fọ́jú. Orí ẹ̀gún àti òṣùṣù nílẹ̀, orí ọ̀pálábá ńlẹ̀, ó sì ń lọ sọ̀ọ̀sọ̀ orí náà ńlẹ̀. Ha! Àǹtí Maria ń bolẹ̀ ń lọ, iná mọ̀ ń bẹ́ wájú adé. Ha! Bó ṣe kú mo lè bá kú, wọ́n bá àfẹ́sọ́nà rẹ kú. Ẹ̀gún bẹ́ńbẹ́, sáńgá ń bẹ́ńbẹ́, oníkẹ́mọ́ wọ̀rí o. Ikú yìí ti dàjọ́ kú, àwẹ̀ yín ó ti di àjọgbà. Ojú rẹ̀ tà mí. Kíyèsí èyí, tó o bá rí wípé àárín ẹ̀gún ni o ti fẹ́ lọ́kọ tàbí ní aya, ó yẹ kó o tún èrò rẹ pa. Tó o bá rí pé àárín ẹ̀gún, àwọn òbí kan wà, gbọ́ mi, wọ́n fẹ́ kí ọmọ wọn ó bímọ ṣùgbọ́n wọn ò fẹ́ ó lọ́kọ. Wọ́n fẹ́ kọ́ ọmọ wọn ó bímọ ṣùgbọ́n wọn ò fẹ́ kó níyàwó. Béèyàn bá lọ fẹ́rù wọn lọ́kọ tàbí ní aya, wọn ò ní jẹ́ kó gbádùn ìgbéyàwó rẹ̀. Torí náà, tún èrò ara rẹ pa o. Bí ìdí kan bá wá wà fún ọ tí o mọ̀ pé ó lè pa ọ́ lára lọ́jọ́ iwájú lára ẹni tó o fẹ́ fẹ́, tètè fi sílẹ̀ kó tó bọ́ sọ́wọ́ orí fún ọ. Àǹtí kan sọ pé òun lọ sí àbẹ̀wò sí ọ̀dọ̀ ọkọ àfẹ́sọ́nà òun. Òjijì ló ń wọlé. Nígbà tó ń wá wọlé, lòun bá ń rí tí ń fagbó.
Ń fa igbó, òun ò sì mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mo gbó. Ó wá ní òun wá lọ sọ fún wòlíì àwọn pé, "Daddy, ẹ tó bá ń tàdúrà gbà ṣe mo lè fẹ́ ni." Ah, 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 ah. Bí àsọtẹ́lẹ̀ tàbí ìran bá gbé jáde pé o lè fẹ́, èṣù kàn fẹ́ fìyà jẹ ọ́ ni. Èṣù fẹ́ ṣe kí ni? Èṣù fẹ́ fìyà jẹ ọ́ ni. Ọba kan wà nù Bíbélì, ó fẹ́ lọ sógun. Ó wá pe ọba Jòsáfátì, wá ràn mí lọ́wọ́. Nígbà tí Jòsáfátì dọ́dọ̀ ọba yìí, Jòsáfátì wá bi ọba yìí léèrè pé, "Ṣé o ti gbàdúrà sí sáà?" Ó ní, "Mo ti gbàdúrà sí, mo ti pe àwọn wòlíì mi. Ẹnu kan ni àwọn wòlíì mi sọ fún mi pé kí n máa lọ, pé kò ní séwu." Ah, Jòsáfátì ní, "Ọ̀dà, ṣé wòlíì mi tó wà?" Ó ní ó tó kù wòlíì kan, wòlíì mi káyà. N ò fẹ́ràn wòlíì yẹn o, torí pé kì í bá mẹ́, kì í sọ àsọtẹ́lẹ̀ tó dáa, kì í sọ àsọtẹ́lẹ̀ tó dáa fún mi. Mo hate ẹ̀, mo kórìíra ẹ̀. Jòsáfátì ní pè wá, mo bá lọ pe wòlíì wá. Ní Jòsáfátì ní, "Báwa béèrè lọ́wọ́ Olúwa, ṣé káwọ́ lọ sógun yìí?" Nígbà tí wòlíì ó sọ tẹ́lẹ̀, wòlíì ní, "Báyìí lolúwa wí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Báyìí ni Olúwa fi hàn mí, mo rí ìwọ Jòsáfátì àti ọba yìí tẹ́ ń sá láti inú yàrá dé inú yàrá, ẹ̀ ń sá látorí òkè dé orí òkè, ẹ jìyà, ẹ jẹwé yẹ bẹ́ẹ̀ bá lọ sógun, bẹ́ẹ̀ bá sì lo ẹ̀ ní bọ̀." Ọba wípé, ṣé mo sọ fún ọ wípé kì í ṣe ntọ́, kì í sọ ntọ́ dáa nípa mi? Wòlíì sọ débi wípé Olúwa wípé kóun lè bá àti wọn sógun lòun fi gba ìran lójú àwọn wòlíì wọn. Bóyá ìran yín ti ṣẹ̀ṣẹ̀ kan tipẹ́tipẹ́, bóyá ẹ̀san kan wà tí máa ń kélé yín, ó lè jẹ́ ọbọ̀ ha o. Tó bá ti kọ́kọ́ yanjú ègún lé yín, tó bá rọ́ọ̀sì wọnú ìgbéyàwó, ó ṣàjáde padà. Bó ègún lé yín ìbá tí ì ṣẹ lára rẹ̀, ègún tí èjé wọn gbélé ọkọ̀ tí ń ja ìran àwọn ìran. Tó bá lọ gbàdúrà lọ́dọ̀ wòlíì, wòlíì ò rí bọ́dà. Bẹ́ẹ̀ ni, wòlíì ò rí bọ́dà, ṣùgbọ́n adabrakadabra ni ayé ìran yẹn padà kí wọn náà lè bá a pín nínú ègún ilé yìí. So ó di dandan fún wọn kọ́kọ́ sẹ́ ègún yẹ kó tó wọnú ìrìn àjò gbéyàwó, kó o má bàa jìyà, kó o má bàa ní ìpín nínú oró tí ń bẹ nínú ìgbéyàwó. Oró ń bẹ ń bẹ o, adùn àti oyin ó sì tún ń bẹ ń bẹ. O ò ní bá wọn tọ́ oró tí ń bẹ nínú ìgbéyàwó wò lórúkọ Jésù. Tó bá wá ṣẹlẹ̀ wípé ọkọ àfẹ́sọ́nà rẹ sọ pé òun ò ṣe mọ́, tàbí ìwọ fúnra rẹ ló lóò ṣe mọ́ nítorí àwọn ìdí kan tó àwọn nǹkan kan wà tó rí tó fi lè tẹ̀síwájú. Ẹlòmíì fúnra rẹ̀ lọ sọ fáfẹ́sọ́nà rẹ̀ pé òun ò ní lè tẹ̀síwájú, ló bá ń sunkún ní ọba lè jẹ mọ́, ló bá fẹ́ parẹ́ mọ́ para rẹ̀. Àfẹ́sọ́nà sọ pé òun ò ṣe mọ́, mọ́ para rẹ̀. Kí wá ni tó ṣe? O gbọ́dọ̀ mọ àwọn 10 tí mo fẹ́ dákọ̀ yìí. Jẹ́ kí n sáré káwọn ní kíákíá. Mọ̀ wípé Ọlọ́run mọ̀ jù ọ́ lọ, Ọlọ́run mọ̀ jù ọ́ lọ. Bọ́lọ́run bá rí i pé ewu ń bẹ níwájú rẹ pẹ̀lú arákùnrin tàbí arábìnrin, Ọlọ́run lè ṣe tó bá jí àyànfẹ́ kí ìrìn àjò courtship yẹn, ìfẹ́rẹ́nisọ́nà yẹn, kó mọ̀ wọ́, kó mọ̀ ṣiṣẹ́. Ìkejì, mọ̀ wípé Ọlọ́run rí ọjọ́ ọ̀la rẹ tó ò rí. Ohun tí ó ṣẹlẹ̀ lọ́la, Ọlọ́run ló rí, ìwọ ò rí. N tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́mọ, n tí ó ṣẹlẹ̀ kìlẹ̀ ò tó sú kò yí ọ. Ṣùgbọ́n Ọlọ́run tó rí ọ̀la, fàkóso ayé ẹ̀ lé lọ́wọ́. Bá fẹ́sọ́nà bá rí, bó bá sọ fún ọ pé òun ò ṣe mọ́, mọ̀ wípé Ọlọ́run tó rí ọ̀la tó rí yóò ràn ọ́ lọ́wọ́ láti lè borí gbogbo ìpèníjà tó ń dojú kọ lọ́wọ́lọ́wọ́. Ìkẹta, mọ̀ wípé fún ìdí kan ni. Olórin yẹn sọ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí mi, kógo Ọlọ́run lè hàn láyé mi ni. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ọ, àfẹ́sọ́nà rẹ tó sọ pé òun ò ṣe mọ́, fún ìdí kan ni o. Ó lè mọ yìí o, ṣùgbọ́n ó yí Ọlọ́run ẹni tó ṣẹ̀dá rẹ̀. Ìkẹrin, mọ̀ wípé Ọlọ́run kì í ṣe òǹrorò. Ah, Olúwa, bí mo ti ń sìn ọ́ tó, Olúwa, bí mo ṣe ń wá sílé ẹ tó, Olúwa, bí mo ṣe ń ṣe fún ọ tó, kí ló dé tí wàhálà ẹ̀ fi bá mi? Ọlọ́run yìí sòǹrorò, Ọlọ́run mọ ohun tó dára fún ọ. Ìkarùn-ún, mọ̀ pé Ọlọ́run ò gbàgbé rẹ̀. Ah, Olúwa ti gbàgbé mi. Irọ́, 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 kò gbàgbé rẹ̀. Ìgbà díẹ̀ náà ló kù tó borí gbogbo àwọn ìpèníjà tó ń là kọjá. Ìkẹfà, mọ̀ wípé Ọlọ́run mọ ọjọ́ orí tó o pé.
Ọlọ́run, mo ti pé 35, mo ti pé 36, ọjọ́ orí mà lọ. Kó o tó sọ fọ́nà ló ti mọ̀. Ṣé nǹkan dá ọ ni? Ọlọ́dọ̀. So pàtó bá tó àkókò lójú ẹ̀, yóò wá nǹkan ṣe sọ̀rọ̀ rẹ̀. Ìkeje, mọ̀ wípé ohun gbogbo ní í ṣiṣẹ́ papọ̀ fún rere, bá a ti kà nínú ìwé Rome 8:28. Ọkọ àfẹ́sọ́nà sọ pé òun ò ṣe mọ́, ìyàwó àfẹ́sọ́nà sọ pé òun ò ṣe mọ́. Èè mọ́ jókòó ọmọ yọ̀. Mọ̀ wípé ohun gbogbo ní í ṣiṣẹ́ papọ̀ fún rere fáwọn tó fẹ́ Olúwa. Tó o bá jẹ́ àyànfẹ́ Olúwa ní tòótọ́, àwọn ibi tí ń bọ̀ lọ́jọ́ iwájú tí Ọlọ́run rí, Ọlọ́run ò ní fẹ́ kó o kónú ẹ̀, ìyapa lè wà o ní àkókò kan ṣe. Ìkẹjọ, má ṣe mú àfẹ́sọ́nà rẹ tó lòun ò ṣe mọ́ lọ́tà. Kì í ṣọ̀tá rẹ̀, kì í ṣe ọ̀tá rẹ̀. Ajé kọ̀gbà ni, iná ní ọwọ́, kì í ṣọ̀tá rẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ìjìnlẹ̀ tẹ̀mí kan wà tẹ́ pé tí Ọlọ́run bá fi hàn wá, yóò yà wá lẹ́nu. Èyí tó bá wù ní ó fi hàn wá, èyí tí ó bá fi hàn wá kò sí ní tá a lè ṣe. Ó sì àwọn kan mọ́hùn tó jẹ́ pé òun nìkan ló yé. Mọ́ mọ́ ẹnikẹ́ni lọ́tà bí ọ̀rọ̀ bá rí báyìí o. Ìkẹsàn-án, gba Ọlọ́run gbọ́ pé yóò ṣe àwárí ẹni tiẹ̀ fún ọ. Bí brọ́dà yẹn bá lóun ò ṣe mọ́, tí sísítà yẹn lóun ò ṣe mọ́, lọ sí rí eékún rẹ gbàdúrà. Ẹni yìí ṣe ẹni tiẹ̀ ni. Ọlọ́run ó sì ṣàwárí ẹni tiẹ̀ fún ọ. Ìkẹwàá tó parí rẹ̀, má ṣe fààyè sílẹ̀ fún ìrònú àbáàdì. Máa yin Ọlọ́run nígbà gbogbo kí o sì gbàgbọ́ nínú Olúwa pé ìwọ náà yóò ní ọjọ́ ayọ̀ láìpẹ́ láì jìnnà. Má para rẹ̀ torí pé ó sọ pé òun ò sí mọ́. Má gbóògùn jẹ. Nínú ìròyìn wọ́n sọ nípa obìnrin kan tó ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́. Ọkọ àfẹ́sọ́nà rẹ̀ kàn pé ní pé òun ò ṣe mọ́, tìrẹ́ lómi tó ń fẹ́ fẹ́, ló bá lọ gbé nǹkan jẹ. Wò ó, béèyàn kú aláyé ọ̀sàyé, torí ọkùnrin tó ṣe fẹ́ kù tó bá kú yóò fẹ́ mi. Ẹni tó tiẹ̀ ti ń fẹ́ mi gan ṣe jù rẹ̀. Hallelujah. Ẹni tó ti ń yàn jẹ nígbà tó ọmọ gan. Ìgbà tó fẹ́ forúkọ rẹ̀ sínú fóònù, ó wá fi máì èmi nìkan tí ẹnìkan wo. Ẹni tá pé ẹ fẹ́ tó bíi mẹ́fà lọ rẹ̀, àṣírí rẹ̀ ní òtún sí Ọlọ́run àfẹ́ kó o kó sínú páńpẹ́ ìjà olórogún ọjọ́ iwájú. Ọlọ́run wa yọ ọ́ ní ìsìn, Ọlọ́run fẹ́ lọ pokùnso. Má pokùnso, sọ ti gbọ́, má pokùnso lórúkọ Jésù. Yóò dára fẹ́yìn ọ̀dọ́ yìí, ẹ ò ní síyàn. Fún àwa tí a bá fẹ́ mọ gba àwọn fọ́nrán fídíò yìí, ẹ darapọ̀ mọ́ sẹ́rìnsẹ́ ní orí YouTube, fídíò yìí wà níbẹ̀. Ẹ lọ sí àwárí olùkọ́ni Ọlásùnkànmí Àlàbí, Jésù ń bọ̀. Bákan náà, àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àyè wà fún yín o láti darapọ̀. Ìbẹ̀lẹ̀ ò ti máa rí àwọn fọ́nrán fídíò ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ìgbà, fọ́nrán fídíò, ọ́díò àti àwọn PDF ní onírúurú tí ó kún fún ẹ̀kọ́ agbára ọ̀rọ̀ Ọlọ́run. Àlàáfíà ni fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ yìí lórúkọ Jésù. A ó tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ bí Olúwa tó bá fẹ́. WhatsApp number tí a fi darapọ̀ òun ni a ti ń wò ní ojú ìwòran wa yìí. Ní ìparí, orúkọ tèmi ni olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Àlàbí. Jésù ń bọ̀.